Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má ṣe jalè. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 6 ẹsẹ̀ 10. Tàbí àwọn olè, tàbí àwọn olójúkòkòrò, tàbí àwọn ọ̀mùtí, tàbí àwọn ẹlẹ́gàn, tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. Kọ́ríńtì kínní orí 6 ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Joshua orí 7, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 26. Dìde, ya àwọn ènìyàn náà sí mímọ́, kí o sì wí pé, ẹ ya ara yín sí mímọ́ fún ọ̀la, nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí pé ohun ìyàsọ́tọ̀ kan ń bẹ nínú rẹ, ìwọ Ísírẹ́lì, ìwọ kì yóò lè dúró níwájú àwọn ọ̀tá rẹ tí ẹ̀yin ó fi mú ohun ìyàsọ́tọ̀ náà kúrò nínú yín. Nítorí náà ní òwúrọ̀ a ó mú yín wá gẹ́gẹ́ bí ẹ̀yà yín, yóò sì ṣe ẹ̀yà tí Olúwa bá mú yóò wá gẹ́gẹ́ ní bí ìdílé ìdílé, àti ìdílé tí Olúwa bá mú yóò wá ní agboolé agboolé, àti agboolé tí Olúwa bá mú yóò wá ní ọkùnrin kọ̀ọ̀kan. Yóò sì ṣe ẹni tí a bá mú pẹ̀lú ohun ìyàsọ́tọ̀ náà, a ó fi iná sun òun àti ohun gbogbo tí ó ní, nítorí tí ó rú òfin Olúwa àti nítorí tí ó sì hu ìwàkiwà ní Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni Joshua dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì mú Ísírẹ́lì wá gẹ́gẹ́ bí ẹ̀yà wọn, a sì mú ẹ̀yà Júdà, ó sì mú ìdílé Júdà wá, a sì mú ìdílé Sérà, ó sì mú ìdílé Sérà wá lé ọkùnrin kọ̀ọ̀kan, a sì mú Sábdì, ó sì mú ará ilé rẹ̀ lé ọkùnrin kọ̀ọ̀kan, a sì mú Akani ọmọ Kámínì ọmọ Sábdì ọmọ Sérà nínú ẹ̀yà Júdà. Joshua sì wí fún Ákánì pé, ọmọ mi, mo bẹ̀ ọ́, fi ògo fún Olúwa Ọlọ́run Ísírẹ́lì, kí o sì jẹ́wọ́ fún un, kí o sì sọ fún un nísinsìnyí ohun tí ìwọ ṣe, má ṣe pa á mọ́ fún mi. Ákánì sì dá Joshua lóhùn, ó sì wí pé, nítòótọ́ ni mo ṣẹ̀ sí Olúwa Ọlọ́run Ísírẹ́lì, báyìí báyìí ni mo ṣe. Nígbà tí mo rí ẹ̀wù Bábélì kan dáradára nínú ìkógun, àti 200 ṣékélì fàdákà, àti díndín wúrà kan olóṣùwọ̀n 50 ṣékélì, mo ṣojúkòkòrò wọn, mo sì mú wọn. Sá wò ó, a fi wọ́n pamọ́ sí ilẹ̀ láàrin àgọ́ mi, àti fàdákà náà lábẹ́ rẹ̀. Joshua sì rán oníṣẹ́, wọ́n sì sáré wọ inú àgọ́ náà, sì kíyèsí a fi pamọ́ nínú àgọ́ rẹ̀ àti fàdákà lábẹ́ rẹ̀. Wọ́n sì mú wọn jáde láàrin àgọ́ náà, wọ́n sì mú wọn wá sọ́dọ̀ Joshua àti sọ́dọ̀ gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì fi wọ́n lélẹ̀ níwájú Olúwa. Joshua àti gbogbo Ísírẹ́lì pẹ̀lú rẹ̀ sì mú Ákánì ọmọ Sérà àti fàdákà náà àti ẹ̀wù náà àti díndín wúrà náà àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti àwọn ọmọ rẹ̀ obìnrin àti akọ màlúù rẹ̀ àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ àti àgùntàn rẹ̀ àti àgọ́ rẹ̀ àti ohun gbogbo tí ó ní, wọ́n sì mú wọn lọ sí ibi àfonífojì Ákórù. Joshua sì wí pé, èéṣe tí ìwọ fi yọ wá lẹ́nu? Olúwa yóò yọ ìwọ náà lẹ́nu ní òní yìí. Gbogbo Ísírẹ́lì sì sọ ọ́ lé òkúta pa, wọ́n sì dáná sun wọ́n, wọ́n sì sọ wọ́n di òkúta. Ẹsẹ̀ 26, ẹsẹ̀ tí ó kẹ́yìn.
Wọ́n sì kó òkìtì òkúta ńlá kan lé e lórí títí di òní olónìí. Olúwa sì yí padà kúrò nínú ìbínú rẹ̀. Nítorí náà ni a ṣe ń pe orúkọ ibẹ̀ ní Àfonífojì Akori títí di òní olónìí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ẹ́sọ́dù orí 22 ẹsẹ̀ 2 àti 3 sọ pé ikú ni ó tọ́ sí olè. Bákan náà, ìwé Òwe orí 29 ẹsẹ̀ 24 náà sọ pé tí o bá kó ẹgbẹ́ olè, o kórìíra ọkàn ara rẹ. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a kò gbà ọ́ láyè láti jalè. Olè jíjà túmọ̀ sí mímú ohun tí kìí ṣe tirẹ̀ láì tọrọ àṣẹ lọ́wọ́ ẹni tó ní í tàbí lílo ohun tí kìí ṣe tirẹ̀ bí ẹni pé wọ́n jẹ́ tirẹ̀. Nígbà tí mo jẹ́ olùkọ́ ní ilé ìwé gíga, mo kọ lẹ́tà kan mo sì fẹ́ lo àpò ìfìwéránṣẹ́ sí ilé ìwé ti ilé ìwé. Nígbà náà Ọlọ́run wí pé, "Rárá o." Mo fèsì pé, "Kí ló dé?" Ó fèsì pé, "Àwọn lẹ́tà ibi iṣẹ́ ni wọ́n wà fún, kì í ṣe lẹ́tà ara ẹni." Mo fèsì pé, "Olúwa, èló ni àpò ìwé kan?" Ó sì wí pé, "Tí o bá mọ̀ pé àpò ìwé ò wọ́n, kí ló dé tí o lọ ra tirẹ̀?" Jeremáyà orí 17 ẹsẹ̀ 11 sọ fún wa pé bí àparò tí í sàba lórí ẹyin tí kò yín, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹni tí ó ń kó ọrọ̀ jọ ṣùgbọ́n kì í ṣe ní òdodo yóò fi í sílẹ̀ lágbede méjì ọjọ́ rẹ̀ àti ní òpin rẹ̀ yóò jẹ́ aṣiwèrè. Ẹsẹ̀ Bíbélì òkè yìí ń sọ pé tí ènìyàn bá fi èrú kó ọrọ̀ jọ, kò ní pẹ́, ẹni náà yóò sì kábàámọ̀ ìwà rẹ̀. Fún àpẹẹrẹ, nínú ìwé Àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 27, Gèhásì fẹ́ fi ọ̀nà èrú kó ohun ìní jọ láti ọ̀dọ̀ Námánì, ṣùgbọ́n ó padà di adẹ́tẹ̀. Ní àwọn ọdún sẹ́yìn, mo jẹ́ alága fún àpapọ̀ gbogbo gómìnà ní ilé ìwé kan. Mo pinnu láti ran ilé ìwé náà lọ́wọ́ nípa kíkọ́ ilé ìgbé ọkùnrin àti obìnrin, gbọ̀ngàn ilé ìwé àti ibùgbé fún alábòójútó. Alábòójútó náà pinnu pé àǹfààní ló jẹ́ fún òun láti kọ́ ilé kékeré kan sí ìlú òun pẹ̀lú àwọn ohun èlò tí a pèsè fún àkànṣe iṣẹ́ ilé ìwé. Torí náà, bí iṣẹ́ ilé ìwé ṣe ń lọ, òun náà ń kọ́ ilé kékeré. Nígbà tí ó kọ́ ọ tán, ẹnìkan dé, ó sì béèrè pé ta ni ó kọ́ ilé sórí ilẹ̀ mi? Ó ní ọwọ́ yín ni mo ti ra ilẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni náà fèsì pé ọ̀tọ̀ ni ẹni tí ó ta ilẹ̀ fún ọ. Alábòójútó náà wí pé kò burú, ẹ má jẹ́ ká jiyàn, èèló lẹ fẹ́ fún ilẹ̀ náà? Ọkùnrin náà ní òun kò ta ilẹ̀ òun àfi kí alábòójútó gbé ilé rẹ̀ kúrò lórí ilẹ̀. Ilé náà sì wà níbẹ̀, ẹnìkan kò gbé ibẹ̀. Onílẹ̀ kò padà lo ilẹ̀ náà. Ó hàn gbangba pé onílẹ̀ kò nílò rẹ̀. Gbogbo ìgbìyànjú alábòójútó náà ó já sófo, àlá rẹ̀ sì já sí asán nítorí ọ̀rọ̀ Ọlọ́run kan ó hàn kedere. Ayé búburú ni ayé olè. Àwọn ọjọ́ rẹ̀ kún fún ègún, kò sì sí ìsinmi fún un rárá. Olùfẹ́, ìbùkún Ọlọ́run nìkan ní mú ní là láì fi làálàá kún un, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Òwe orí 10 ẹsẹ̀ 22. Kókó ọ̀rọ̀ inú ẹ̀kọ́ yìí, ìwọ kò gbọdọ̀ jalè. Orin Gbàtà Bólúwa Rìn.
Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó, gbàtà bá ṣe fẹ́rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Iyèméjì ẹ̀rù.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kejì orí 35 àti orí 36. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí kì yóò san èrè rẹ̀ fún wa, kò sí àròkàn mọ́ tàbí ìfajúro, ṣùgbọ́n bùkún bí àgbẹ́kẹ̀lé, ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. A kò lè fẹnu sọ bí ìfẹ́ rẹ̀ ti pọ̀ tó, títí a ó fara wa rúbọ. Àánú tí ó ń fi hàn, àtayọ̀ tó ń fúnni, jẹ́ táwọn tó bá gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.